Bashir Adébọ́lá Adéríbigbé o. Ọmọ Òṣòdì, mo fẹ́ bá ọ délùú Tápà nítorí òní ní sọjọ́ bíi tirẹ̀ gangan. Okú ayọ̀, okú ọdún tó ní ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdáni wáyé. Ọkọ Àṣàbí o, ńlẹ́ òbí ìjà ará ìlódò, Olúbísí mọ̀mí ẹranko yáyò, ọmọ kúkú ndùkú ṣewé gẹ̀rúgẹ̀rú, ọmọ ògbàlámi ṣòkòtò, ọmọ ògbóbìnrin ta fọwọ́rà tọmọyàn o. Ńlẹ́ o, ọmọ adúkíyèsí, ọmọ tápàlẹ́ ń pè, ọmọ káfọ́ pa wá, ká fà jẹ̀wá, ká fọ́ gèdègèdè ọwọ́ wa kọ̀délé ìṣẹ̀rí. Iwájú ọlọ́fà iná o, ẹ̀yìn ọlọ́fà àtọ̀ yẹbẹyẹbẹ lójú omi. Ìwọ lọmọ ọ̀tá dúdú ra dúdú o, ìwọ náà lọmọ ọ̀tá pupa ra pupa, ọmọ ọ̀tá òdòdó ra fúlà, ọmọ Tápà lè ń pè. Ilé Òṣòdì lówó ń gbé o, ìran Òṣòdì ló lẹ́pẹ̀tẹ̀ dó, ọmọ Tápà èjì nànà bàbò, ẹ̀yìn lọmọ àfọwúrọ̀ gbaná kúlíkúlí mú, ọmọ dada kú àdá, ọmọ dada kú àdá, ọmọ onígunnu àrínáwó, ẹ̀yin náà lọmọ onígunnu àríyọ̀, òkú Tápà òun mi rárá o, ayé rẹ̀ ló wù mí, ọmọ Olúbísí yan abara funfun, ọkà abara páìpáì. Bashir ọmọ ọlọ́jọ́ bí òní o, ńlẹ́ ọ̀tàpálẹ̀ ń pè lálẹ́ lu ọ̀yà, Olúbísí àlùmí ọmọ ìgúnnu, ọmọ aláró tó ní mí tó lẹ́ṣin. Ìjọ tí mo gbọ́ pélé Tápà ń jó, mo sáré títí mo fẹ́ kú nítorí owó kan, nítorí aṣọ kan, nítorí ìṣàsùn ẹja tí ń bẹ nílé bàbá rẹ̀ ní Bashir. Yọ̀rẹ́yọ̀rẹ́ tó bá yan Tápà lálẹ́ yóò sì sinmi agbájá. Èmi tí mo yan rẹ́ títí tí mo yan Tápà lálẹ́, ẹbí mi pé kí ló túbà? Wọ́n ní irú túbà, tòmátì túbà, ata túbà, àlùbọ́sà túbà, ìtàkùn tó lòun ò ní túbà, ọ̀tẹ̀tẹ̀ fojú rẹ̀ rí máa bo ọ̀tẹ̀tẹ̀ àrígàngán lu yeye nílé ọmọ aláró tó ní mi tó lọ́ọ̀yà. Ẹ̀ṣọ́ mi yẹ Tápà, ọmọ alubẹ̀ǹbẹ̀ wọnú odò nílé Olúbísí, ńlẹ́ Bashir ọmọ Tápà lè ń pè. Ọkọ Àṣàbí o, ṣe báyà rẹ lọmọ ológun kú tèrè àṣà lóògùn òòṣà ní ẹsẹ̀ má ṣe kú tèrè o, òòṣà ń gbòbí kútẹ́rẹ́ ń gbòdìdì orí nílé bàbá tó bí lọ́mọ, ọmọ àrídẹ̀ tó pọ́nlé. Aya rẹ lọ́mọ àtùpà ẹ̀dùn gànràn mọ́ tún ṣe oúnjẹ ní lọ́wọ́ àwọn tó jó lọ́wọ́ wọn fi bánu ni. Ọmọ Òṣùpá lé Adégún o, ẹni ọwọ́ rẹ bá tó alẹ́ ní ọwọ́ rẹ bá tó, ẹni kí ọwọ́ ńlá bàbá wọn lọ tún ṣe, alẹ́ ní kí ọwọ́ ńlá bàbá ńlá bàbá kú wọn lọ tún ṣe. Ọmọ àfíjú ọjà máa rí gbẹ̀ǹdẹ̀kẹ̀. Àwọn náà lọ́mọ ọ̀bùn wọn já pa ṣíọ̀ṣíọ̀, ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ náà ni yóò rẹ̀rù àfíjú wọlé. Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n, Èkó àkété ìlú ìmọ̀, Èkó àkété ìlú òye. Mo níta ló lẹ́yìn olómi lẹ́ẹ̀kan náà, ẹ bá mi bí wọ́n pé ta ló làbàtà bútú bá bomi kómi, àní ta ló làbàtà bútú bá bodòkodò. Èkó àdélé tàǹgẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ọkọ Àṣàbí o, aya rẹ̀ náà tún lọmọ lọ́kọ tó ní ìṣẹ̀rí. Iwájú ọlọ́kọ̀ a máa sanwó, ẹ̀yìn ọlọ́kọ̀ a máa tẹ̀jì gbàrẹ̀lẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ a máa tàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi. Òun lọmọ ká fọ́ pa wá, ká fà jẹ wá, ká dán panu, ká dá jẹnu, ká wá fò gèdègèdè ọwọ́ wa kọ́ délé ìṣẹ̀rí. Bàbá Amina ṣèyí ṣàmọ́dún o, Bàbá Ahmad àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra.